Bismillahir Rahmanir Rahim. Alhamdulillahi Rabbil Alamin wa asbihu wa asbihu wa wakil. Wala udwana illa ala zalimin. Innamal mu'minuna ikhwatun faslihu bayna akhawaykum. Fattaqullaha la'allakum turhamun. Mùmínì gbogbo wa ọmọ ìyá kan náà ni wa, ìbá jẹ́ Yíbò. Gbogbo elédè tí ìbá jẹ́, ìbá jẹ́ kí mùmínì bá ní ọmọ ìyá kan náà ni wa. Al-Qur'an ní fa aslihu bayna akhawaykum. Ẹ ṣàtúnṣe láàrin àwọn ọmọ ìyá yín. Níbi àtúnṣe ń ọ̀tàkùnlá, tẹ́ bá bẹ̀rù Ọlọ́run, la'allakum turhamun. Tẹ́ bá bẹ̀rù Ọlọ́run yẹn, Ọlọ́run ó tún lè ṣàánú yín sí níbi àtúnṣe. Kéèyàn má fi síbi kan, kéèyàn má darí apá kan fa apá kan sí. Ọ̀rọ̀ nípa ọ̀rọ̀ ìmáàmù Ògbómọ̀ṣọ́ tí mo sọ lánàá, so ọ̀rọ̀ ti pọ̀ lórí ẹ̀. Conclusion tèmi nísìnyí ni pé tó bá jẹ́ pé ìjẹ́ ọmọ ilé ni wọ́n fi ń yàn ẹni tó bá jẹ́ ọmọ ilé ni ẹjọ́ wà ńbẹ̀. Tó bá jẹ́ pé ìjẹ́ ọmọ ìlú náà fi ń yàn ẹni bá jẹ́ ọmọ ìlú ni ẹjọ́ wà ńbẹ̀, ká má ṣàbòsí. Tó bá jẹ́ pé ọmọ ilé bá ní ẹni tó fẹ́ jẹ́, tó máa ń fi ìjọmọ ilé, tó máa ń fi ìjọmọ ilé yàn án, ká má gbé ọmọ bà fọ́sùn o, ká má gbé ọmọ bà fún Ọ̀ṣun, ká fọmọ ilé síbẹ̀ o. Torí pé ìdílé nígbà míì náà fi máa ń jẹ ìmáàmù níbòmíì, níbòmíì wọn èyí jẹ́ pẹ̀lú ìdílé rotation, ilé sílé ní gbogbo ìlú. Níbòmíì sì ní ìdílé kan náà ni máa ń jẹ́, ìdílé kan ni máa ń jẹ́. So tó bá jẹ́ pé ọmọ ilé náà fi ń jẹ́, mo tún repeat ẹ̀ nísìnyí, ẹ má jà á gbọ́n ọba fún Ọ̀ṣun, ká jẹ́ kọ́ ọmọ ilé kó máa kó jẹ́. Tó bá jẹ́ pé tí ìjẹ́ mùsùlùmí náà fi ń jẹ́, ẹ jẹ́ kí mùsùlùmí ó jẹ́. Fa aslihu bayna akhawaykum. Àkọ́ni ni ẹ ṣàtúnṣe àyà yìí náà ló di àwa náà láti lè dá sí i. Islahu bayna al-ikhwan, fa aslihu bayna akhawaykum wattaqullah.